Kábíyèsí ló dé.
Chief wani chief wọ́n ti bọ́lẹ̀ láti
Àwọn máa rìn wá ni. No, wọ́n ti bọ́ọ̀lù láti bẹ̀rẹ̀. Àwọn máa rìn bọ̀ dúró wọn. Kábíyèsí o, ẹ lè sà, yes sà. Ah, ah, ó ti pẹ́ o. Ẹ gbé fóònù fún wọn. Àbẹ́gbà, kí ló ṣẹlẹ̀?
It is not out, we don't want to use it.
Akílẹ̀ gbogbo ẹ̀gbá oníbàjẹ́, Akílẹ̀ oníbàjẹ́, ọlọ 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 ọlọ, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Irú ẹkùn, irú ẹkùn, irú ẹkùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin officers wa tẹ́ wà ní ìbá, ẹ jọ̀ọ́, yẹ ká wà vigilant. Gbogbo ẹ̀yin tẹ́ yìnbọn, ẹ jọ̀ọ́, má yìnbọn ọkọ̀ wọn láti àṣẹ wá láti ọ̀dọ̀ bàbá wa bẹ́ẹ̀ kábíyèsí nígbà àwọn kíkẹ́ nìkan wọn máa yìnbọn mọ́. And then gbogbo wa bá ṣe wà ní báyìí, ẹ jẹ́ ká wà vigilant, ká lè sọ gbogbo àdúgbò yìí dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ibi tí ọ̀rọ̀ bá wà, ẹ make sure pé àwọn ọmọ yín tó bá wọnú kọ̀rọ̀ lọ́hùn, ẹ sọ fún wọn bàbá tí wọ́n máa dé bá wọn lójú wọn, ká padà síbẹ̀ ibi tá a máa rí wọn. Ṣé ẹ ti gbọ́? Ẹ jọ, àfi Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀ àwọn tó lè bẹ̀rẹ̀ àyà méjì láti sọ ìlọ́kọ̀ lẹ́nu kọ́kọ́ ìbẹ̀rẹ̀ ìfẹ́ mi ọjọ́ tó lè ṣí ẹni kọ́kọ́ lọ́dún àwọn bàbá wa tó tẹ ìlú Ẹ̀gbá ìlú ní agbára Olódùmarè, ní agbára Odùduwà àtẹ̀wọ̀rọ̀, ọjọ́ kò ní ṣí ẹnì kọ́kọ́ wa. Ẹ jọ, torí Ọlọ́run, kẹ́nì kọ́kọ́ máa yin ìbọn mọ́, kẹ́nì kọ́kọ́ máa yin ìbọn mọ́, ìbá ìjẹ́ ṣakabùlà, ìbá ìjẹ́ ẹ̀yìn tí ò ṣe ṣakabùlà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àṣẹ ìwá láti òkè ní o pẹ̀lú àpò àwọn kábíyèsí tí wọ́n gbà wà ní àlejò sí ìbáyìí, nǹkan tó ní iṣẹ́ nìkankan wá o. Àjẹ́ gbogbo àwọn ọ́fíìsì wọn tó ẹ bá fẹsẹ̀ ní lọ́nà jíjì, ẹgbẹ́ má yẹ kó jìnnà jù láti máa rí ara.
Kó pe àwọn intelligent, all the local government intelligence, ẹ ti understand?
All the local government intelligence.
Intelligence.
Kọ́ ṣe kí ni?
Kọ́ ṣe kí ni ẹgbẹ́ àná tí wọ́n sọ yẹn ká fọ́ káàkiri.
Láti lè máa All right.
Yes, tó yẹ kó.
Ẹ̀ẹ́dẹ̀fà.
Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀kìṣọ́ officers ni wá, ẹ jẹ́ kọ́dọ̀ yìí wá officers yẹn lára wa. Ẹ jọ̀ọ́, kọ́kọ́ ní ṣe wá o.
Àmì àṣẹ.
Irú ẹkùn.
Kò ṣeé fi lájá lọ́wọ́.
Okay, DJ Basti.
Bring it down. Bring it down. Bring it down.
Ẹ sọ fún Màtẹ́kọ̀ kó kọ́ pé gbogbo àwọn intelligent pátápátá kọ́ spread káàkiri.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn èèyàn kì í gbọ́dọ̀, ẹ bá mi gba tọ́jú lẹ́sìn yẹn lọ́wọ́ wọn.
Wọ́n ní bàbá ṣe é sí ọlọ́dún ní
Okay, DJ Basti.
DJ Basti ní sùúrù jọ. Àní tẹ́ ẹ bá mi gbà lọ́wọ́ wọn. Tẹ́ ẹ bá tí ì gbà lọ́wọ́ wọn, wọn máa gùn wọn ní.
Wọ́n ní táyà ló fọ́ o.
Táyà, wọ́n ní táyà tírélà ló fọ́, kì í ṣètò o. Ẹ má lọ yọ táyà mọ́tò tó ń lọ o.
Okay, DJ Basti. Okay, DJ Basti.
Ẹ jọ, any media tó wà ń bí, àbá ará èèyàn tó wà ń bí tó ní mic tó sọ mic ẹ̀ nù, wọ́n ti mú wá síbí o. Mic tẹ máa fi ń kọ́rùn, tẹ máa ń gbé sẹ́nu, tẹ máa ó ti yé yín tẹ̀ TikTok and lẹ́sẹ̀tọ̀. Sọ kẹ́ ẹ wá gbà ń bí. Ó dẹ̀ máa sọ bí mic yẹn ṣe rí, ìdí tó fi sọnù lọ́wọ́ ẹ̀, wàá ṣàlàyé. Kó má yẹ pé ṣe ló lọ ká ọmọ.
Okay, DJ Basti.
So
Ẹ̀jẹ̀ gbogbo àwọn tí wà ní kọ̀rọ̀.
Àfẹ́ gbọ́ gbà wù mọ́ lẹ́yìn táyà tírélà tó fọ́ yẹn ló mọ́.
Gbogbo àwọn tí wà ní kọ̀rọ̀, ẹjọ́ bọ́ gbangba o.
Àdàyí tẹ́ lọ́wọ́ tó ti fojú sọ́ọ̀mọ ilẹ̀ torí tó wà ní ẹkùn. Mo ti ń lé ọmọ ẹ̀ ti pé ọlọ́mọ lé mi lọ́wọ́ lónìí. You are not serious. Ibi ìtọ́ ọlọ́mú yìí kì í ṣalẹ̀.
DJ Basti.
MC.
Àdúgbò fẹlẹ ó dáa kéèyàn wà security conscious. Ẹ tí ì ráwọn ti bí máìkì péré ló sọnù, àfi bí gbàtà bẹ́rẹ̀ bá sọnù, àfi gbàtà rí ọ̀gbẹ́ni wá ń bí. Olùkọ́ tó lówó ẹsẹ̀ máa fọ́ fọ́.
Ok, DJ Basti.
Ọ̀fẹ́ ló kó ni. Ọ̀gbẹ́ni, bring something here. Owó tó ń pẹ̀lú yẹn, bring something on the table. Mi ò lọ́wọ́ rí bring something down.
Ẹ ti fi Kẹsàrì fún Kẹsàrì.
Irú ẹkùn.
Kò sí fi lága lọ́wọ́.
Irú ẹkùn.
Kò sí fi lága lọ́wọ́.
Láti wá sọ èrè.
A ní fi ọwọ́ ara wa ká fi ṣera wa o. Kí a má wàá fi ọwọ́ ara wa ṣera wa lásìkò yìí. Ó di ẹlẹ́ẹ̀kejì tí a wá sí bíbá, ẹlẹ́ẹ̀kẹrin tá a wá sọ wípé a gbọ́dọ̀ gbọ́ gbàù gbàù tá a gbọ́ ń bẹ̀ yẹn. Tẹ́ bá mọ ibi tó ti ṣe gbàgbàgbà tó ṣe ń bẹ̀, ẹ rí i pé bí ìgbà tó jẹ́ pé a ti dá ifá yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, for the last time, for the last time, abẹ̀yìn torí ti Ọlọ́run, a fi Odùduwà bẹ̀yìn, afalálẹ̀ Ẹ̀gbá bẹ̀yìn torí Ẹ̀gbá láwẹ̀. A dẹ̀ fi gbogbo òrìṣà tí wọ́n ń bọ ní orígun mẹ́rin Ẹ̀gbá bẹ̀yìn. Ẹnikẹ́ni tí a bá gbọ́ gbà ò lọ́wọ́ ẹ̀, wọ́n máa gba ìbọn yẹn, ẹni yẹn dẹ̀ máa lọ gàdúrà.
Ìwọ tó ń
Ìkéde tẹ́ ẹ̀ sanwó fún nìyẹn. Tí wọ́n bá ti mú ẹ kó o ṣe gbà tí wọ́n bá ti rí ẹ àti wọ́n àti mọ́ ẹ gàdúrà.
tó tẹ́sì Wọ́n fọwọ́ ẹ̀yà wa.
Torí àwọn ní police station tá a fẹ́ fi ẹ́ sí, ṣùgbọ́n wà ní gadroom, wà wọ gadroom. Tó o bá lọ gálá ṣe àfẹ́ wàhálà.
Ẹ jọ, tó bá nídìí pé wọ́n fẹ́ gbọ́ gbàù, wọ́n máa wá láti ọ̀dọ̀ commander lórí stage mi báyìí. Tí ẹ bá gbọ́ látòrí stage mi báyìí wípé wọ́n dá yín lóhùn, ó mì pé wọ́n ti fún yín lẹ́yìn àyè kẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ bá máa wá ṣe, ẹ máa wo wáyà lókè o. Tí ẹ bá gbọ́ nǹkan kan látòrí stage yìí, tí ẹ gbọ́ pé kọ̀kọ́ yìí látòrí stage báyìí,
Ok, DJ Basti.
Ọmọdé ti lé lọ tèfètèfè. Àríre yẹ ìtàkùn tó ń dé tọ́lá.
Ok, DJ Basti.
Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin comrades, gbogbo ẹ̀yin officers ẹ̀ dira imú yẹn, ẹ jọ̀ọ́, ẹ má fún ẹnikẹ́ni ní àyè láti gbà àárín yín kọjá.
Ó sójà.
Pàtàkì jùlọ nígbà tí ọ̀gá bá débí.
Ó di ẹyin nísìn, ẹ jọ̀ọ́ o, a nífẹ̀ẹ́ ọ̀kadà ṣòfò.
Agbófinró làwa náà.
Ṣòfò àṣẹ.
Inú ẹ̀ á dùn. Ṣé ẹ tún ti gbọ́ kéde tẹ́ ìsanwó fún wa yìí?
Ọlọ́run. Ẹ máa jẹ́ yín.
Ìwọ tó ọlọ́kadà, ọlọ́kadà ni mí, mo gbọ́kadà mi wá wòran, mo gbọ́ mo ṣe kéde. Ẹ gbọ́ ẹ̀yà ẹ má ní branch torí pé àyẹ̀lẹ́ máa sọ di branch mọ́ mi lọ́wọ́. Ibi òṣèlú local government kò tẹ̀ ń ṣe gáràjì tó ti ní branch. Mo gbọ́ mo yà wá, ẹ wá bá wa ṣàjọyọ̀ ni, ẹ má sọ wá lẹ́nu. Lábẹ́ ibẹ̀ yẹn, ẹ tọ́jú ọ̀kadà yín dáadáa.
Wọ́n ní tó bá fẹ́ gbàṣẹ́
Kẹ́ ẹ di kí ọ̀kadà yín mú. Kẹ́ ẹ dẹ̀ lọ́ọ̀kì ọrùn ẹ̀, kẹ́ ẹ lọ máa yọjú wo níṣẹ́jú.
Ìṣẹ́jú lóòrèkóòrè tó bá ṣeé ṣe pé dúró lórí ọ̀kadà ẹ̀.
Everybody wà ní
Ìwọ tó kóra ẹni olè, you are mostly and highly and cordially invited. Ìwọ la máa fi ṣe sample kó o lè mọ̀ pé ìwé ẹkùn is vigilant. Orí ẹ wà bẹ́ẹ̀. À ń ṣọ́ ẹ tí wò bá mọ̀ pé à ń ṣọ́ ẹ, Ọlọ́run á lè ràn ẹ́ lọ́wọ́, wà á lọ sí ọ̀kadà ọlọ́kadà. Ọ̀rọ̀ tiẹ̀ ò nira, ọ̀rọ̀ tiẹ̀ ló kéré jù ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀. DJ Basti, lọ sókè àti ojú ẹ̀ sí.
Okay, DJ Basti.
Ló wà kọ́ sí aṣọ bọ́lẹ̀. Ẹ̀yin náà ṣe máa bọ́ọ̀lì tẹ́ pọ̀. Aláyé. Ogun State ló máa ń lágbára. Ogun State ló máa ń lágbára.
Okay, DJ Basti.
Alpha, kí ló ṣẹlẹ̀? Ó yá. Ní kọ́ Madot dà. Mọ́lọ́wà.
Tani wèrè yẹn, tani wèrè yẹn, ẹ bá mi lọ mú.
DJ Basti, mentality DJ.
Lórí music place, ẹ jọ̀ọ́, ẹ má ní mọ̀ ń bẹ̀ yín ṣe ẹ̀yin commandant yẹn bá kẹ́ bá àwọn ọmọ yín kọ̀ọ̀kan kọ́ lọ.
Wọ́n ṣẹ̀ ń bọ̀ ni. Wọ́n ṣẹ̀ ń bọ̀.
Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣẹ̀ ń bọ̀ ni.
Agbófinró ò gbọ́dọ̀ gbófin lulẹ̀ o. Ẹ jẹ́ aṣọ́ra wa o. Wàá tún lù wọ́n o. Torí mi ó máa ń pẹ́ kí n tó bínú.
DJ Basti, àwọn kan sì ti sọ̀rọ̀ sí wọn ní báàdì.
Àwọn kan rí tó lọ.
Ẹ túra ká, ẹ túra ká.
Ilé òun ṣe tó ṣe.
Kí ló dé? Ó dàgbẹ́ tí ń gbọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ló máa ń ṣàkẹta lóde. Ló máa ń ṣàkẹta rẹ̀. Pásítọ̀ Gbòdì wà láyé o. Màmá wo ní bàbá oní bàbá o.
Akọni màmá tún ní abárẹ́ níjọba fún tó fọwọ́ kàdó olójú.
Ọmọ bá ń ṣe fídíò ló máa ń gbé.
Okay, DJ Basti.
Ẹ̀yin ìlú ọkùnrin lórí àmì ọlọ́run kẹ́kọ̀ọ́ dúró.
Ìfẹ́ ló dà papọ̀ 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 ọmọ Yorùbá. DJ Basti.
Wọ́n ti bá ọkùnrin gbé rárá.
Látòní, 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 lát, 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 lát.
Mo ti yí padà lọ́dọ̀ wà. Yàmọ̀, yàmọ̀, yàmọ̀.
Ẹ̀yin nìkan lè wá fún Koiki. Ó dàbí kábíyèsí ni ọ̀. Ṣé yá ló wà ní kábíyèsí?